Kọ́ wá nítorí pé mo ti jẹ́ àfà, àfà ni mí, àwọn òbí mi ń gbégún, ìyẹn gbọ́dọ̀ kọ̀rọ̀ ẹnu wọn, àwọn òbí mi ń ṣe kéré kan, ṣé wọ́n lọ dégún, ṣé wọ́n lọ dára rẹ, ṣé wọ́n lọ dá Ìsìlámù tí wọ́n ṣe? Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ ní mú orílẹ̀-èdè le. Ìlú tá a bá sì ti rí yọnú ara wa, tá a rí yọnú àwọn òbí, nǹkan máa ń lé mbẹ́ jọ̀mọ́.
Àfààní lómìkà àkúlẹ̀ òwò àlùkà kẹbíru gẹ̀ẹ́sì kẹyà kàṣà lẹ́bí yẹsùn.
Ìyá àti bàbá tó bí kálukú wa, àtẹni olówó lè ní, àtẹni tí ò ní, àtẹni onípò, àtẹni tí ò nípò, àtẹni ayé wò, àtẹni wá wòran.
Làwọn alẹ́ tó kẹbíru.
Àwọn òbí tí wọ́n bí kálukú wa tá a máa wá rí wọn fi tàbí tí wọ́n máa wá sọ fún ọkọ̀ ọ̀gbọ̀dọ̀ tẹríba fóbi rẹ̀, a ìwọ wọn mà lágbára jàmá. Ìwọ òbí lórí ọmọ ó mà pàtàkì. Kódà àtúrí gbọ́ lẹ́nu ànábì pé tọ́ ọ bá kírun tóbi rẹ bá pè ọ́ lẹ́ẹ̀kejì, tó bá pè ọ́ lẹ́ẹ̀kejì, fèrú lẹ́ẹ̀kọ́ lọ́dà ló. Ṣé wọn la wá mú ní pàtàkì lẹ́nu? Ta làlìjẹ́ náà tá a wá ara ta la ti fẹ́ ṣiṣẹ́ ìṣe bára àwọn òbí ni. Ìkan nínú àwọn ẹrú Ọlọ́run nílùú tí ó jìnnà, ìyá tó bí èèyàn rẹ ní abẹ́lẹ́bọ ni. Bẹ́ẹ̀ náà ni àwa tá à ń jẹ́ àfa lé ní káwa náà ṣe sùúrù, ká ṣe jẹ́jẹ́, ká má bàa kọsẹ̀ lára àwọn òbí. Torí bàtà bá ti kéwú débi pé wọ́n ní ká má tẹríba fáwọn òbí mọ́, wàhálà ti ṣẹlẹ̀ nínú ìlú. Nítorí pé tíyọ̀ bá ti dà sínú omi, tíyọ̀ ti bàjẹ́, torí àwọn àfáà yóò máa jẹ́yọ̀ tí wọ́n máa tún àárín bàbá àtìyá ṣe. Nígbà tá a bàbá wá ní bàbá àtìyá àtọmọ wọn ń jà, ọwọ́ á mú ọmọ wọn ọmú sọ́dọ̀ nítorí pé wọ́n ń ṣẹbọ, ọlọ́ọ̀fẹ́ máa kọ́ ọmọ wọn ní kéwú pé kọ́ ọmọ lè jẹ́ àfáà, pé kó máa wá bá àwọn òbí fa fìtínà. Ṣé ń ta àríkànú àlùkò nínú? Àgbọ̀ dáadáa ni pé ní omi
أقول له المتكبر كثيرك يا أسأل يسير.
Bẹ́ẹ̀ náà ni wọ́n máa sọ fún ọmọdé kò gbọdọ̀ gbogbo àgbàlagbà mọ́. Àlùkùránì sì sọ fún wa pé ká bọ̀wọ̀ fẹ́ni ó jù wá. Àlùkùránì sì kọ́ wa pé ká tẹríba fáwọn tí wọ́n jù wá. Àlùkùránì ò sì yàn lọ́nà, àwa tá à ń ka Àlùkùránì ní ká má síra wa lọ́nà. Ìkan nínú àwọn àfáàní ìyá tó bí wá bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀bọ. Ó wá wò pé kí ló ń fẹ́ ṣe fún ìyá. Oúnjẹ tí ń fún ìyá rẹ̀ kò fún mọ́. Aṣọ tí ń rà kò rà mọ́. Bàtà tí ń rà kò rà mọ́. Àfáà fi ìyá lẹ̀, ó kò lé, ó travel. Bàbá yìí wá dẹ́yìn odi, gbogbo nǹkan wá dàrú mọ́ lọ́wọ́. Nǹkan wá dàrú tán tó bá pàdé ẹni wà lọ́ọ̀ ti ṣẹ̀yà rẹ̀. Yóò máa wá wò pé lọ́nà wo ló ń gbà ṣẹ̀yà o. Tó bá pàdé lé, á ní ọtí ṣẹ̀yà rẹ̀, á lọ́nà wo ló ń gbà ṣẹ̀yà o. Wá dọ́dọ̀ ya nígbà tọ́rọ̀ ẹ fẹ́ dojú tán. Ìyá wa ní gbogbo ń tọ́ ọlọ́ọ̀ kójọ, gbogbo àdúrà tó ń ṣe, gbogbo iṣẹ́ tó ọlọ́ọ̀ ń sà, gbogbo ẹ̀ ní ibi tá a kójọ sí. Ìyá wa ń ṣàlàyé fún pé ṣé Ìsìláàmù tó tiẹ̀ lọ́n ṣe tó jọ lójú, ṣé wọ́n lọ ní Ìsìláàmù ní àbọ́lọ́ lónìí? Bẹ́ẹ̀ bí mo ṣe ń gbéra mi léèrè ní kí wọ́n wọ àfa, wọ mùsùlùmí, ìwọ tó Ọlọ́run kírun, wọ́n náà máa gbéra rẹ̀ léèrè pé ṣé irun tó ń kí sọ́lọ́ lónìí ni àbí wọ́n lọ ní? Ẹrúkùnrin yìí wá bẹ̀rẹ̀ sí ní wá àforíjì lọ́dọ̀ òbí. Aṣọ tí ó rà, ó wá ń padà raṣọ, ó ń ra bàtà, yóò máa ní màmá mi aṣọ ní, màmá mi bàtà ní. Níjọ́ tí ìyá rẹ̀ wá fẹ́ sọdún eégún wọn tí wọ́n Ìyá wa ní àá ṣé kò lè sọ lọ́rọ̀ yìí fóun pé nínú bó ti gba Ìsìláàmù tó lọ sí Ìsìláàmù tó ọdún wa sọ pé ọdún tó ń ṣe ọdún bá wọn ṣe. Ìyá ní látara báyìí mo gbà pẹ̀lú Ọlọ́run àtàlẹ́bí Muhammad lára rẹ̀. Sẹ́wọ̀n kó ti kọsẹ̀ tẹ́lẹ̀ kó tó wá ṣàtúnṣe. Bẹ́ẹ̀ náà ní kálukú wa tá a láṣìṣe níwájú àwọn òbí. Àbá nílẹ̀ ọ̀míkà
أقول له المتكبر كثيرك يا عسى لدي يسير.
Ìyá tó bí ọ àti bàbá rẹ ákún wọ́n ní ẹ̀tọ́, wọ́n ní ìwọ̀ lórí kálukú wa. Ìwọ̀ àkọ́kọ́ níjọ́ tí wọ́n ń gbin tí wọ́n wà lẹ́sẹ̀ kan ayé àtọ̀run. Tó jẹ́ pé àwọn ẹgbẹ́ ò lè sọ pé bóyá ayé làwọn wà àbọ̀run ni, wọ́n à lè sọ pé bóyá àwọn òbí àbáwọn ò ní bí. Ìwọ̀ àkọ́kọ́ ni kò sẹ́ni ó lè sọ tọ́ka kí àwọn òbí dé, kò sí tá a lè fi ra. Ẹlẹ́ẹ̀kejì nígbà tí wọ́n tún wá bí wà tán, tá a bá yàgbẹ́ wọ́n tún máa kó gbẹ wà. Níjọ́ tá àti ìlè dá ìkẹta ṣe, wọ́n máa wọṣọ sí wa lọ́rùn. Wọ́n máa yarun wa nígbà tá àti ìlè dárun yà. Ìwọ ilé ní ta ló lè pe tálíkà mọ̀ fìdí.
لعمك أقول له أنت كبير كثيرك يا عسى لدي يسير.
Ìwà àwọn òbí tá àwa tún wá rí pé tá a tún wá pé òbí tó tún wá máa kú òbí tó bí ọ ọtún àpọ̀ ọtí kó bára rẹ̀. Ọtí kó bá gbèsè, ọtí kó bá yé àtàlìjẹ́ náà, ọtí kó bá látàyé.
لأمك أقول له ألم كبير.
Gbogbo ẹ̀dá tó bá wá lówó tó lọ́lá tó sì ń pera rẹ̀ lẹ́yìn tó sì máa kó bí kan ló wá bí òun kọ́ wa máa gbàṣẹ lọ́dọ̀ ìyàwó kó tó wá di pé ìyá àti bàbá rẹ̀ wọ̀ wá. Wọ́n á ní à màìyá yìí náà ní yes mami ní à màmá rẹ̀ sọ kó ń bọ̀. Ó ní wọn sọ fún mi náà wọ́n kàn lè wá ní kí la máa ṣe sí ọkọ ní máa wọlé mọ́ tí màá ṣe á nù kéèsì wọn. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Wọ́n lọ bá màmá máa fi sísẹ́mù sọ̀rọ̀ àmọ́ pẹ́ ń bọ̀ ni oúnjẹ tá a lé ní kò tún kankan àti pé gbogbo tá a bá fẹ́ jẹ a máa ń fi mẹ́sọ́mẹ́ǹtì sí ni. Ìyàwó àwùbá ha lémi náà ni mo wá di báyìí níwájú rẹ̀. Nígbà tí mo ń tọ́jú rẹ̀ ọ̀tí ìríyàwó gbà náà. Ẹ wá wo gbogbo ọmọ tó ti wá bá ẹ kún kúrò, ẹ wo gbogbo ìyá tó ti bá ẹ kún kúrò lọ́dọ̀ ọmọ tó bí tó ṣe wàhálà lé lórí.
Àfààní lè omi kà kó làwọn àlẹ́ kẹbíra.
Kò sí tẹ̀yẹ̀ bá jẹ́ láyé tó bá jẹ́ àfa kọ́lọ́ máa bẹ lára rẹ báyìí kódà ìyá rẹ̀ ò gbọdọ̀ kí ọkọ wà nínà ló. Bẹ́ẹ̀ làwọn kan ní ká sì má tẹríba mọ́. Wọ́n ní ká má tẹríba ká pé kò sínú súnà Nàbì Muhammad. Ẹ bá mi ò bá nàbì dáadáa. Wọ́n ní ká tẹríba fáwọn òbí wa kò sínú súnà. A máa lè bọ́ àwọn òbí tí wọ́n bí wa lọ́wọ́. Ọmọ tó bí rẹ̀ bá pẹ́ kó wá náwó sí bàbá rẹ̀ pé sàlámà alẹ́kùn bàbá dáàdì mi. Táyọ̀ kọ́kọ́ ní sọ̀ọ̀yà wèrè ìbáni tó bá fún ọmọ bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n máa wá ojú kálábárí rẹ̀. Ẹ̀kọ́ l'Al-Qur'ani kọ́ wa, àwa tá a kẹ́kọ̀ọ́ Al-Qur'ani ní ká má sì gbọ́. Bí màá bá ti pọ̀, ọ̀nà máa ń dàrú mọ́ èèyàn lójú. Bí ìwé bá pọ̀, yóò máa da agbárí èèyàn rú. Kódà ẹ máa rò pé bóyá àlùjànnú ní ṣiṣẹ́ ní ọpọlọ rẹ̀. Àwọn àbá àwọn àgbàlagbà orin tí wọ́n ti kọ láti 1960, wọ́n ní kéwù ilé ayé òkú yé wa mọ́, kéwù ilé ayé kò ní yé mọ́, ìmọ̀pọ̀jù ó ti sú tèwe tàgbà, èyí tó lè tún wá sí ó ń sáré ẹja ké